Ṣèkàṣèkà gbàgbé àjọbí, adánilóró gbàgbé ọ̀la. Ìkà mà lènìyàn o. Ẹ torí n tẹ́ ẹ fẹ́ jẹ́, ẹ fi báyé mi jẹ́. Kò tí ì ju ọ̀sẹ̀ 2 tí mo bímọ, lẹ tún ní kí ọkùnrin tún máa gorí mi again. Ah. Ẹ dúró ná, mélòó gan lọ́jọ́ orí mi tí màá máa bímọ tí mi ní fojú kan kankan nu wọn? Kí n ti bímọ tó mẹ́fà kí n má fojú kan kankan nu wọn. Ah. Àyìnkẹ́ Ajíbádé, mo fi ẹ̀jẹ̀ bí gégùn fún ẹ. Gbogbo ọmọ tó bá ń ti ara ẹ jáde, wọn ò ní rá láàánú. Wọ́n mọ̀ tí àti wàhálà kan bọ́ sí kan ni. Hílàhílo ni ó mọ̀ jẹ́ titi wọn.
Àṣé ohun àbáṣe là ó gbà ó. Ohun àbáṣe là ó gbà ó. Kò ṣàṣegbé ni o, àṣepamọ́ ló ń bẹ. Ọ̀rọ̀ náà rèé o, ló wá dégún. Ọ̀rọ̀ náà rèé o.
Ṣòro ẹ̀yin méjèèjì, ọ̀rọ̀ yín ò yé mi. Ẹ̀kọ́ máa jẹ́ kára èèyàn bù máa ṣọ ẹ̀yin méjèèjì. Ah, such is life. Ah, Jesus. Ah.
Yóò rí ọ̀rọ̀ kan ni.
Ah, ẹ̀yin méjèèjì ẹ̀ ní kúrè ẹ̀yin méjèèjì.
Ṣáà má jẹ́ ká aṣọ ìyá tó ń sọ pé ara ẹ̀ bù máa ṣọ.
Ẹ kàn ń ṣe ńlẹ̀ ńlẹ̀. Ẹ ti ẹ̀ mọ̀ pé èèyàn dá jókòó síbí báyìí. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Pẹ̀lẹ́ tiẹ̀.
Ìwọ náà wò nísìn. Tí bá ṣe ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ mi lára ẹ̀, gbogbo ṣe rí.
Ẹ má sọ yẹn o, ẹ má tiẹ̀ sọ yẹn rárá rárá.
Dey play.
Ah, ah, tèmi nìkan lẹ̀ ń sọ, ẹ rí tọ̀rọ̀ yín, ẹ rí skin ẹ rí pé mò ń tọ́jú ẹ̀.
Ok, ká má parọ́, ká má parọ́, ká má parọ́. Ọ̀rẹ́ mi ò rí bí eléyìí gbà yẹn o. Mo mọ̀ bó ṣe rí gbà tẹ́ pàdé. Come to think of it.
Ṣó dẹ̀ wá rí wípé mo tiẹ̀ ti ń yọ.
Obviously, o ò rí báyìí tẹ́lẹ̀ náà.
No more àwọn oúnjẹ ẹgbẹ́.
Ká sọ pé ẹ̀yin méjèèjì ọ̀ ń tẹ́jú ara yín àbí.
Ìyá mi sì yàtì.
Ṣé wàá ibi tó ti ṣẹ̀mí lélẹ̀? Ibi tó ti ṣẹ̀mí. Ìyàwó ẹ̀ mò ń sọ, kì í ṣe wọ o. Ibi tó ti ṣẹ̀mí ni pé ṣé bí mo sọ fún ẹ pé tá a bá ń lọ next outing wa, ó lóun máa fún mi kan lára ọ̀rẹ́ ẹ̀.
Oh, ah, ẹ jẹ́ wá máa wò ó, tí yín ni mò ń ṣe o. Ó yẹ kó wà bí báyìí lẹ́yìn báyìí, ó yẹ kó wà pẹ̀lú wa báyìí, but impromptu, ó yẹ kó yẹ.
Ó ṣe tèmi jàre, ó ṣe tèmi, ó ṣe tèmi.
Oyin. Oyin. Odidi bátàntì of.
Ẹ wò, ẹ má worry, mo promise Next outing wa, ó máa wà lẹ́gbẹ̀ẹ́ yín.
Sórí wọ. Má worry. Tí ò bá ti sí lẹ́gbẹ̀ẹ́ mi, kò ní easy o.
Ah, I trust me
Kò ní easy fèmí àti ẹ lè máa ṣe lẹ́gbẹ̀ẹ́ mi náà, kò work bẹ́ẹ̀ yẹn náà.
Ẹ máa ní ẹjọ́ owó, ẹ calm down.
Olómọ.
Ah, ọ̀rẹ́. Ah, mo ní láti máa lọ. Ẹ̀ ń gbà kan.
Yeah. Oh. Help me, sir.
Ibo ló ti ń bọ̀?
Help me, sir. Kidnapper.
Ibo?
Kidnapper.
Àwọn olóò kidnap ẹ?
Ní side ibẹ̀ yẹn, sir.
Ojú ọmọ àdúgbò ilé ìwọ ni máa bó jáde, kí ló ń wá kiri?
Kidnapper ni, sir.
Ibo ló ti ń bọ̀?
Help me. Help me, sir. Help me. Ẹ jọ̀ọ́. Yeah.
Mo ń bọ̀.
Hello.
Hold on, hold on. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Àwọn kidnapper.
Mo ń bọ̀.
Kidnapper ni, sir.
Ó yá, ṣí, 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 ṣílẹ̀kùn, ṣílẹ̀kùn.
Yes, sir, yes, sir.
Ṣílẹ̀kùn.
Ẹ jẹ́ ká máa sálọ, ẹ jọ̀ọ́. Kidnapper ni.
Àwọn wo ni?
Ẹ jọ̀ọ́, ẹ ṣáà jẹ́ ká máa lọ sí.
Níbo àwọn wo?
Kidnapper, kidnapper, side ibẹ̀ yẹn lọ́wọ́.
Àwọn Ní àdúgbò burúkú.
Ibẹ̀ yẹn lọ́wọ́. Bẹ́ẹ̀ni, sir, bẹ́ẹ̀ni, sir.
Quiet. Ibo ló ti ń bọ̀? Ibo ló ń lọ? Ibo ló ń lọ tó kọ̀ jánà mọ́ mọ́tò bẹ́ẹ̀ yẹn? Kí ló ṣẹlẹ̀?
Mi mọ bí tí mo lọ ẹnu ẹ̀ tí gbà ti lọ náà lọ́lọ́ ní kí n pàdé yọ. Ọkọ mi, inú mi dùn pé mo tiẹ̀ rí ẹ bá sọ̀rọ̀ lónìí. Ah ah, èyí láti jọ ọjọ́ yìí, ibo ló ti rí nọ́mbà mi gan? Ah, ooo. Mo rántí, mo rántí, mo rántí. Ṣó tẹ̀sí máa ń gbúrò? Ó ti bímọ kẹ̀. Ah, eh. Oh, gbà tí ó àbí ẹ gbà tí ó bá rí ìtọ́jú, kí wàá ló wá fẹ́ ṣe? Ah, máa bímọ náà ni, máa move on pẹ̀lú life tiẹ̀ nìyẹn. Ah ah. Èmi nínú mi tiẹ̀ dùdù lónìí, mo sọ fún ẹ wo ẹ jọ̀wọ́ ṣáà máa pè mí, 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 a tún máa sọ̀rọ̀ dáadáa ṣó yẹ.
Ẹ máa sọ̀rọ̀, ẹ múra sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀. Wò pọ̀nù aláìláàkàyè fìyìn àdàbẹ̀ wọn pò gèdè bíi káńpẹ́ yẹlé ọ̀gbọ́ ẹ̀yẹlé mi gbọ́ mọ kàn mọ́ mọ́ tiri ni o. Ní ti ń gbọ́ nẹ̀nẹ́ mo ní ìdúndú ọmọ yìí ńlá tá a pọ̀ àṣẹ nìkan bẹ́ ń kọ̀kọ̀ tí ń dákò sí nǹkan fún ìwọ. Ṣé ohun tó lókun ọ tí ó fi sanjọ́ ni? Ń béèrè lọ́wọ́ ni, ohun tó lókun ọ tí ó fi sanjọ́ ni? Ṣé ohun tó fi dúpẹ́ oore ni? Wọ́n tó léèyàn, wọ́n tó lẹ́nìkan, wọ́n èèyàn lásán dẹ́kun láti gbà tí ìyá ẹ ti kú tí ọ̀sẹ́ nìkan kan fún èmi ní í rè ọ́. Sọ́dọ̀ tí pé ń tábà fún àbí ìwé ọrí mo wá rí ọrí ọrí ọ débi tó dé dùn yìí. Ẹ dẹ́kun, ṣé ó yẹ dáadáa tó máa ṣe náà ni? Sọmọ pé mọ tiri ni èyí tí ń gbọ́ ọ̀nà èyí tí ń sọ sọmọ pé ìṣesí ẹ yàtọ̀ náà léyìí gbogbo bó ti àṣẹ nìkan bẹ èrò mi ẹ tó ń jó olú ẹ lórí fóònù lọ́wọ́ àbí.
Mi Rí sí.
Kò ṣe dáadáa. Ẹni tí ń rí sí ọ yóò rí sí ọ.
Rí sí ni ẹ mọ rí sí tí mọ́mí ẹ̀ ń ta rice níbi òkè gẹ̀rẹ́gẹ̀rẹ́ ọ̀nà ilé wa ni.
Gẹ̀rẹ́gẹ̀rẹ́ rísí tó ní ṣàṣà lójú.
Bó ṣe rí nọ́mbà mi gan mi ò mọ̀, mo kàn sọ pé
Yóò rí nẹ́ǹbẹ̀ tó bá rìnrìn ìyá káàkiri ogun ní àdé rísí tó ń sọ yìí. Ṣé wọ́n lè mi àti ẹ̀ ṣé mọ̀lẹ́bí kan náà ni wọ́n? Mọ̀lẹ́bí o, aláàjì gíga ló bí rísí sọ̀rọ̀ mi yé. Ìyá rísí ní ilé ọkọ bíi mẹ́rin ló ti lọ káàkiri káàkiri. Rísí nìkan kọjá bí káàkiri wọ́n gbóyún ẹ̀ wá ni. Ṣé n tó fẹ́ máa bá sọ̀rọ̀ ẹ̀ nìyẹn? Ń béèrè lọ́wọ́ ẹ̀ nífẹ̀ẹ́ lórí tó dúró tó mójútó ọ̀mọ́ra bí oníkinní ńlá báyìí tó wọn ṣe dáadáa kálẹ̀ káàkiri. Ọ̀fẹ́ dúpẹ́, ọ̀fẹ́ mórí àbí? Ọmọ ọ̀kan wà nípò òun kú, ìyá àti bàbá ẹ̀ ní òní gbà. Tó bá jẹ́ pé ọgbọ́ngbọ́n kò kú ló nínú ẹ̀rùn, èmi ní ọgbọ́ngbọ́n kémi ní òsì ọsí padò. Fẹ́yìn sọmọ tó dúró tì ọ́, èmi lẹ́gbọ́n ẹ̀, ìlérò pé ń jèrè ẹ̀. Ládùúgbò gbogbo rẹ̀ kọ̀kọ̀ tí mo ti ṣe fún àti tí mo ṣe fún gbangba, ò ní dúpẹ́. Tó bá jẹ́ pé wà lérí rẹ̀ tó ń dààmú káàkiri tó ń ṣe òsínbọ̀ ń jẹ ọmọ, ó ti á da bẹ́ẹ̀ ni. Ọ̀yá tẹ̀lé mi. Kò sọ̀rọ̀ àbí? Rísìnì.
Rísìnì, ẹ rí pé mi save ẹ, ó ṣe pè mí ni.
Rísìnì lélẹ́yìí. Ọ̀ ń parọ́. Èmi ló ń ṣèké fún. Ẹ̀rẹ́kùn sí ìwà lọ sùkúù. Bí n bá tiẹ̀ wá kà á ra ṣe, mo ka standard six. Èmi ló ń parọ́ fún. Ṣé rísìnì? Ṣé capital rí lọ́bẹ̀rẹ̀ kínní?
Ara nọ́mbà ni mi tí save ẹ.
Rísìnì Rísìnì Lámìdé.
Ó ṣe pè mí ni. Lámìdé kọ́.
Kíkẹ́ lélẹ̀.
Ó ní
Ní ṣé ní kọ́ lọ́bẹ̀rẹ̀ yìí?
Mi tí save ẹ mi.
Rísìnì
Ah, yeah! Yeah!
Tẹ́ni pé kí n lọ lò lélẹ̀.
Èmi ní kọ́ lọ́ọ́ lò. Ẹ̀yìn kí ló wá bàbọ̀ ọbẹ̀? Ó lè sọ̀rọ̀ ni.
Méjì, ìlà méjì ló wà ń bẹ̀.
Ẹ̀yìn tó wá túmọ̀ sí kíni? Èsì kọ̀tọ̀kì. Ó lè sọ̀rọ̀ ni. Ó ti lóyún. Ògbó pọ̀nà ayérada olóòórùn olè olè. Kò sọ́gbọ́n àtinúdá kankan fún un tì. Ètí lẹ́yìn ńgbọ́ bá lóyún àǹkọ́. Bàjẹ́ balẹ̀ rò ikú ní ọ̀pọ̀ bàtà ní bá pọ̀ lórí ẹ̀mí. Ọba ti lóyún lọ ṣe bá ti ń ṣe. Àjẹ ilé wa jẹ́ àkọ́kọ́ pa àjẹ́ mi. Ìlọ ṣe bọ́ ti máa ṣe.
Ẹlẹ́kẹfà, ẹlẹ́kẹfà màlélẹ́ yìí.
Ẹlẹ́kẹfà ọ̀ ń kọ́ lẹ̀. Ọba sọ dájọ́ tó máàkì àbí. Mo kú orí ẹ̀ ti lọ́lọ́run. Ẹkùn jùjùjù jù báyìí. Jẹ́ náà ló gbé lọ́wọ́ gẹ́gẹ́ bí àsíá ọba máa fi kì í. Wo jẹ́ n sọ kíní kan fún ọ. Bá a jẹ balẹ̀ rò kùsìkùsì ọ̀pá bàtà ní bá kó lórí ẹ̀mí. Àbí kí náà ń pọ́n tó ń pọ́n gẹ́gẹ́gẹ́gẹ́. Bá a jẹ́ lẹ́ẹ̀kejì Ọyọ bó ti yọ náà ni. Àbí kí ni tí à ń pọ́n lé. Láyé la bá nílé ayé ìmùtẹ́lẹ̀ ń tọ́ yọ 12. Mo ti dúró ń tọ́ yọ 15 kò torí ẹ̀ kú. Bá a di kàráǹgídá tó ọba lọmọ sáà nílò háyà ọmọ fún wọn. Àbí kí àní wàrà tí ń ṣòro ayé. Ẹ ṣe ìwọ wa bímọ nísìnyí. Kí ni iṣẹ́ mi ní wàá jókòó aláàfáà? Máa kò bàbá bàbá ọmọdé. Àbí kí ẹlẹ́sìn ni wọ́ ó nílà ìgbọ́rò yìí ni ìgbọ́ kókó onúwèé ìròyìn ìgbọ́ rírì ayé kankan ni. Ẹ fẹ́ fi mí ṣẹ̀sìn àbí? Gbogbo ayé ti ń ṣe ọ. Bọ́yà yìí. Wájú kò sí yàn yìí. Fìyìn. Mo ní wájú kò sí ẹsẹ̀ mi. Ọ̀ ń fa ti kọ̀. Ẹ̀ẹ́dẹ́gùn síbi kókó bí a bá ti ṣe náà láṣẹ. Èmi ká wọ́n pé kí n tọ̀pù ẹ ní. Tọ̀. Ọmọ ìyá mi yìí ń kí yín ẹni ẹ lóyún ẹbí.
Uncle ẹ, you mean pé uncle ẹ ló ṣe bí eléyìí tó wá ń sáré kiri títì ní òru? Ah, ah. Surprising. Ah, ah. Your uncle ló ṣe gbogbo eléyìí fún ẹ. Ah, ah. Ẹ gbà mí kẹ́. Ah, ah. Ṣé ọmọ tó ṣẹlẹ̀? That aside, ẹ wàá wọnú yàrá lọ́nbẹ̀ yẹn, yàrá visitor wà lágbẹ̀bẹ̀ yẹn, wàá wọbẹ̀ lọ kó lọ freshen up ara ẹ̀. Màá wọnú kitchen tèmi, màá bẹ get nǹkan tó máa jẹ. Bọ̀ọ̀rọ̀ yẹn a máa continue láàárọ̀. Mo ní interest. I need to know what is going. Uncle ẹ ló ṣe bí eléyìí. Ah, ah. Serious kẹ́.
Àṣé ohun àbáṣe là ó gbà ó.
Ìwọ ló tó má parẹ́, ìwọ ni kò má ṣe rere léṣe.
Ohun àbáṣe là ó gbà ó.
Ṣé jọ
Ó ti tó ẹ̀ ṣé bá ṣe ṣe tó ní ilé ẹ̀sìn.
Kò ní ìròtà bá fi ọwọ́ kan sí.
Ní sùúrù, ó níbi ń pé ṣé mo gbé nǹkan kaná ṣá.
Ẹ ó jẹ́ dúró jẹ lọ.
Onígbà tí ṣé owó bàjẹ́ kí nǹkan tó gbé kaná.
Bẹ́ẹ̀ni ṣáà ní ìbò fún ara mi oúnjẹ.
Aṣẹ́wó ṣe bad boy.
Àṣepamọ́ níbẹ̀. Ìgbà tó ti rí kọjá lọ.
Ó bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó mà kú díẹ̀ kí n dáràn lánàá. Ó kú díẹ̀ kí n pààyàn.
Nígbà tó kúrò ní club lánàá.
Bí mo ṣe kúrò lọ́dọ̀ yín lánàá yẹn tí mò ń lọ, area yẹn quiet. Mo kàn ń drive, ọmọ yẹn kàn já wá ní tí ó kàn já sẹ́nu mọ́tò. Tí máa ní kí n help ẹ̀ kí n jáde kí n sáré ṣe one or two báyìí ló kàn kí gbé kidnapper, kidnapper, wọ́n fẹ́ gbé òun ní wọ́n fẹ́ gbé òun, wọ́n fẹ́ jí òun gbé, wọ́n fẹ́ ṣe kí. Mo ṣe ó yá wọnú mọ́tò, wọnú mọ́tò, bá a ṣàṣe gbàràgbàrà. Ó di ilé nìyẹn o, ilé mo gbé lọ o.
Ó gbé sínú mọ́tò.
Ó wà ní ọ̀dọ̀ mi báyìí báyìí báyìí.
Báyọ̀.
Ọ̀rẹ́ ó ṣàmọ̀ pé ojú ló ń rojú ṣàánú.
Báyọ̀. Ohun tí mo rí ò rí o. Ṣé o mọ̀ wípé nǹkan tó ṣe yẹn léwu ni?
Ẹ mo kàn ní kí n help ẹ ni.
Ní sùúrù, o ò rò wípé ó ṣeéṣe kọ́kọ́ set ọmọ ẹ.
Wọ́n lè fi dẹ páńpẹ́ fún ẹ.
Eh?
Ẹ.
Bọ́ ọmọ tí mò ń wò yẹn wà naive gan. Ọmọ yẹn ò jọ, like, very innocent girl.
Ẹni sùúrù sórí, lóòótọ́ ojú ló ń rojú ṣàánú. Àmọ́ I don't know, I'm not just feeling good about this. Bára ṣe ń ṣe mí kò tẹ́ mi lọ́rùn. Ok, sórí, tó bá ti fẹ́ ṣe lóore, ó lè fún lówó kó máa bá tiẹ̀ lọ. Bó dẹ̀ jẹ́ wípé kò fi sábẹ́ òrùlé kan náà ni balẹ̀ fún ta. Wọ́n dẹ̀ lè máa yọjú sí i, but ah, no, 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 nǹkan tó ń ṣe yẹn lè wò.
Ọ̀rẹ́, ọmọ tí mò ń rí yẹn, ó ní kó wà safe, ó dín ibi tó kó wà safe.
Kó wà safe.
Ẹ, àbí?
Ọ̀rẹ́ ti yé mi. Tó kàn ń fi oríṣiríṣi òyìnbó tó fi ń pọ́n ní ilé, ó wà naive, ó wà innocent.
Wà lẹ̀ pọ̀.
Báyọ̀.
Ó bẹ̀rẹ̀ tí ẹ̀ nìyẹn.
Jẹ́wọ́, jẹ́wọ́ fún mi. Ojú ẹ̀ wà lára wọn.
Not really.
Níwọ̀.
On a normal day, nǹkan tó wà ní back of my mind, mo fẹ́ help ọmọ yẹn ni.
Yín mú.
Ṣé ò ní gbà mí gbọ́ báyìí?
But all the same, nǹkan tí mo ṣe sọ ẹ náà mo ṣe ń gùn lé.
Okay.
Tó bá fẹ́ ṣoore fún un, jẹ́ kó kúrò lákàtà ẹ̀. I'm not just feeling comfortable about this. Ànírógùn àkóbá o.
Àmín.
Tí wọn kọ́ bá lọ sọmọ ẹ lábẹ́ òrùlé ẹ̀ ń sìn. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, please think about it.
Máa wo nǹkan tí màá ṣe. I will let you know.
Máa wo nǹkan tó fẹ́ ṣe, mo mọgbọ́n tó lè dá lé ọmọ. Ok, ṣáà tarí ẹ̀ sí iwájú. Period.
Deji, oh, believe me. I was only trying to help, trust me.
Ó ti bọ́.
Kò sí nǹkan tó wà attached mọ́.
Ẹ ó ti yé mi.
Fèyí Fọlọ́wà, I got this for you. Good. Aṣọ ló wà ńbẹ̀. Yeah, that's good. Ọmọ mọ̀ pé o like ẹ̀, àbí?
Mo like ẹ.
That's good.
Ẹ wo, ọkọ ọba àdọ́bà ò ní ṣayín lẹ́sẹ̀. Ẹ ní níjọ́ tẹ́bi bá ń pọ̀nà, jọ́ tẹ́bi bá ń palẹ̀ ẹ̀ ní sílé, pìtìpìtì ayé ò ní bá yín sà, ẹ ní ṣí èrè. Ẹ wo bí tẹ́ ti fẹ́ rí àánú gbà, ẹ máa rí gbà. Bí tẹ́ ti rò pé ẹ ní rí àánú gbà, ẹ máa rí àánú gbà ń bẹ̀ sà. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni sà. Ẹ ṣé sà.
Ó ti tó. I'm happy you like those clothes there. O ṣé.
So much, sir.
Sórí inú mi dùn pò like àwọn aṣọ yìí. Meanwhile, reason mo ṣe ra àwọn aṣọ yìí fún ẹ ni pé mo rí pé àwọn aṣọ mi ló ń wọ̀. So kí wọn náà lè ní ìpààrọ̀ tọ̀dọ̀ tiẹ̀, so mo ṣe bẹ́ẹ̀ order àwọn ilé. Meanwhile, mo order tó pọ̀ jù báyìí lọ, bá àwọn tó kọ́kọ́ dé lélẹ̀. Ṣó ti yẹ? Mo fẹ́ kó look good fún ẹ, kó take care rẹ dáadáa, ṣùgbọ́n.
God bless you so much, sir.
Good.
Sir, mo dẹ̀ ní kọ̀kọ̀ tí mo fẹ́ bá yín sọ.
Kí ni ẹ?
Mo rò pé tẹ bá lọ síbi iṣẹ́, pé èmi náà bí a kì í lọ wá ibi tí màá ti máa ṣe sales girl so that màá máa rówó, then from there mo lè máa take care ara mi. Then mo fẹ́ ra nǹkan ni, kò ní kì í ṣe máa sọ fún yín.
Fèyìn, Fèyìn, ṣó máa gbọ́ mi? Sórí jíjẹ mímu ẹ, níná lílo ẹ nínú ilé yìí, agbára Ọlọ́run ká. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Tí mi ò bá wá ṣe é, Ọlọ́run á gbẹ́ lómi tó máa ṣe jù báyìí lọ. Times two, ó máa gbé dìde. So as it is right now, mi ì tí ì fẹ́ kó ṣe anything. Mo fẹ́ kó reboot ara ẹ, kó pọkẹ́ papọ̀.
Kí lẹ máa jẹ sà? Kẹ́ tó dé mo ti prepare rice, so but ó ti tutù, but mo lè microwave. Or ṣé kí n ṣe dòdò? Ṣé kí n ṣe dòdò àtẹ̀yìn ni kẹ́ ẹ kọ́kọ́ jí yẹn náà?
Jẹ́ kó jẹ́ rice àti dòdò.
Àbí kí n ṣe kúnúwà?
No, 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 rice àti dòdò wà okay. Ṣùgbọ́n o ṣe máa jẹ.
Okay, sir.
O like ẹ gan.
Mo like it, mo ti like colour yìí.
That's good. Àwọn colour tó wà feminine ló mo try ṣá.
Yes, sir.
That's good.
Thank you, sir.
O ṣe máa jẹ.
Yes, sir. Okay, màá bá yín Yes, sir, màá bá yín Yes, sir.
Mama expect kó bá serve table. O ṣe. Thank you. Déjì, wàhálà ẹ̀ pọ̀, wàhálà ẹ̀ pọ̀. Èmi náà ń wò ó. Tí ẹ ní sùúrù, ní sùúrù. Ọ̀rọ̀ contract bí yẹn ń kó o sọ nǹkan kan pẹ̀lú kan quiet. Kí ló ń ṣẹlẹ̀? Ah. Ah, irọ́, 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 irọ́. Ah, ṣé bó ṣáà ní àdéhùn tàjọ sí lórí ọ̀rọ̀ yìí náà? Ah, no now, ṣe bó ní 50-50 lọ̀rọ̀ yìí? Láíláí mi lè gba 30 lọ́wọ́ ẹ̀, àkìlómi mi lè gba láíláí. Ah, àtijọ́ agree pé 50-50 lọ̀rọ̀ yìí náà. Ṣòro tí èèyàn bá ti lọ́ọ̀rẹ́ olówó báyìí, problem ni. Irọ́, irọ́, mi nígbà yẹn lọ́wọ́ ẹ̀ o, mi nígbà yẹn lọ́wọ́ ẹ̀. 50-50, kò sọ̀rọ̀ lórí ẹ̀. Wàá ṣeré pàdé mi. Kí ló wàá mú mi ṣeré tẹ́lẹ̀ fún? Ok na, ibo ló máa wà rọ̀lẹ́?
Ẹ ó yá, ó yá, já múra ń bẹ̀, já múra. Èmi náà máa pàdé ẹ̀ ní club lálẹ́, ṣùgbọ́n wàá gbà yìí, wàá gbà yìí. Ó ṣe ọmọ ìyá mi, wàá ṣe oríire, wàá ṣeré.
Ẹ kú ṣe, sir.
Báwo ni ìdí aṣọ wà?
Yes, fine, sir. Oúnjẹ ti ready, mo ní ṣe kí n serve us.
Wo, má jẹ́ ń tẹ̀. Tí n bá sọ pé mi ò gbóòórùn aroma tó ń fò kiri inú ilé, irọ́ mo pa. But fún mi few minutes, tí n bá ti parí iṣẹ́ nísìn, máa wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó ṣe gan.
Ẹ jẹ́ kí n mọ̀ immediately, sir.
Okay.
All right.
Ó wà tí ń yẹ owó rí.
Òfin yé lè jọ.
Ọmọdé ọmọ ọdún mélòó ní ẹni tí ń yẹ owó rí?
Baby, ṣùgbọ́n yẹn pé promise àti gbé mi jáde lénìí.
Yes, darling. Ẹ weekend ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, mi ò gbàgbé.
Ṣé ó yẹ kí èmi gan máa remind ẹ? By now ó yẹ ká ti máa prepare.
Preparation ló tún wà nù lẹ́yìn kí n wọlé kí n mú kọ́kọ́rọ́ mọ́tò ká bọ́ síta. I can even live like this. Wọ́n ló máa bẹ̀rẹ̀ sí máa kúnjú kún mú kún ètè kún gbogbo ẹ̀. Okay, all right. Ibo ló fẹ́ lọ? Do you want to go to the beach? You want to go see a movie or just go eat out?
I think that the movie will make sense.
Okay.
Then later we'll go for dinner.
Beach ńkọ́?
Maybe next week.
Next week. Mo ti mọ nǹkan tó ń ṣe ẹ́. Òun fẹ́ rí omi sójú ni. Kí ló ṣe ṣọ́mọ mi ni ẹ̀?
Ó fún mi jọ. Baby. Ṣé mo pé ó yẹ kó ti wá rí wọn sí?
Kí ló ṣe wọ́n? Ṣé wọ́n sick ni?
Wọ́n sick bíi ti báwo?
Ẹ bó ṣe sọ yẹn, bó ṣe gbé kalẹ̀ pé kí wọ́n lọ yọjú sí àwọn parents ẹ, ó sọ ní sọ ńgbà tí àárẹ̀ bá múyàn tí wọ́n nílò àbẹ̀wò. Àṣírí pé èèyàn tí ò dá ni ẹ, asọnilẹ́nu ni ẹ. Náà ṣáà rí wípé bí ọjọ́ bíi méjì mẹ́ta kan sí i tí mò ń pè ẹ́, tó bá bá mi sọ̀rọ̀ kan, òun fi ọ̀yàyà bá mi sọ̀rọ̀. Sọ nǹkan tó gbé sọ́kàn rẹ̀, ó dẹ̀ lè sọ fún mi.
Baby, calm down. I know you're caring. Mo mọ̀ pé o wà concerned about my.
Ní sùúrù, ṣé spiritual case ni?
Ademi, stop now.
Because tí ò bá jẹ́ physical, spiritual ló máa jẹ́. Ẹ́ ṣọ́fà ni.
Stop, o ti stop, o ti ń take it too far.
Ṣọ́ta mọ́mí lọ́fà ni.
Abba now, stop, Ọlọ́run ní jẹ́. Ademi, why tó ń sọ̀rọ̀ báyìí now? At least a ti múra for some time now. Tí bá máa kà á, a ti lé ní 3-4 months now. Ó yẹ kó wá meet parents mi now and they are expecting you. I've said a lot about you. Eh? Ó máa ṣe bẹ́ẹ̀ yẹn now.
Okay. Ibi tó ń mọ́rọ̀ lọ nìyẹn.
Yes, now.
Ẹ kọ́kọ́ bá mi yọ gbọ́wọ́ yẹn kúrò lórí tán mi. Pátápátá ń ṣe bí ẹni mú mi lẹ́sẹ̀. Ah! Pẹ̀lẹ́. Kí wọ́n lọ meet mom sí ẹ. Are you joking?
Baby, stop now. What's going on?
Ó ní sùúrù, ní sùúrù. Ṣé o ti gbàgbé bí mi àti ẹ ṣe mọ́ra ni? Ṣé o ti gbàgbé wípé ilé ijó ni mo ti mọ̀ ẹ́?
Yeah, and so?
And so good. Ayọ̀ tó jọ̀rẹ́ ẹ ló mú mi mọ̀ ẹ́.
Yeah. What's the big deal? Èèyàn ṣáà máa mọ̀yàn through èèyàn kan náà.
Okay, good. Mi ò wá mọ̀ bí Ayọ̀ sọ fún ẹ o. For information, ṣe ráyọ̀ òun náà, mo ń lá òun náà. Tó bá jẹ́ tó ní marriage dé o. Ọ̀ọ̀ igi mú jìnnà sórí.
Àbá náà.
Wait, wait, wait. O ò ṣàkíyèsí pé gbogbo àgbéyà tí máa fẹ́ jáde ẹni máa ń pè ẹ́ wá. Ó pọ́nlẹ̀ ń bẹ̀, tẹ́mi náà tiẹ̀ ń pẹ́ rọ̀ sọ. Tó bá dé tó ní marriage ni o. You read it off your mind, kò lè possible. Mi kàn fi ẹ́ catch cruise ni.
Eh, but tí bá tiẹ̀ ṣe é, ṣé bó wà tẹ̀ sọ fún mi?
O ò ṣẹ̀ mí. Ohun tó wà ń di ọ̀rọ̀ yìí náà mo ti ṣàlàyé fún ẹ. I can't have anything to do with you. Marriage bí báwo? Wo bó tẹ̀ ṣe wáyé, ó tẹ̀ ń dá ooru mú mi. Wá máa lọ.
Dèjì, kí
Wá máa lọ jọ!
But Dèjì.
Tí bá tún gbọ́ orúkọ mi lẹ́nu ẹ̀.
Tí n bá tún gbọ́ dé kò ní dá fún ṣọkẹ́ mọ̀ ṣeré ni.
Ìfẹ́ tí mo ní sí ẹ,
Ó báyọ̀ kí n torí tiẹ̀ máa bẹ̀rẹ̀ sí di ẹni tó máa pè ní woman beater. Better mo like your respect àwọn gbé báàgì ẹ̀ ó yá. Ló dẹ̀ ń bí mi o. Orí ìbínú mi rí o. Yé ibi tó fọwọ́ kàn yẹn. Tí má bá fi yíjú sẹ́yìn kó ti kúrò nílé mi. One.
Baby, jọ̀ọ́ torí Ọlọ́run, Adé mi, jọ̀ọ́.
Two. Ọ̀rọ̀ mọ̀ ṣeré ni. Get out! Get out! Idiot. Tí mo rí point mo fọwọ́ ra mí láyà. Ọ̀dẹ̀. Ah, Ọlọ́run ṣe o. Ah, ọ̀dẹ̀. Ẹni tá a fẹ́ sunjẹ tó ń fi kú para. Èmi marriage. Òdòdì. Àti wọn tó máa kàn next. Èmi ẹkùn idán.
Ó sọ pé Dèjì lé ẹ jáde. Ah, are you serious?
Lé mi jáde, ṣé mo máa parọ́ mọ́ ni?
Kò possible. Mi ò ní believe ẹ.
Ní láti rí nǹkan tí Dèjì ṣe fún mi. Ṣé ló ó lé mi bí ajá? Kò sí nǹkan tí ó fi mí wé tán. Ó pè mí láṣẹ́wó, ó pè mí lájá, ó pè kò sí nǹkan tí ó fi mí wé. Dèjì is not the Dèjì I used to know.
Dèjì tọ̀dọ̀ tèmi, ọ̀rẹ́ mi, ó lé ẹ sí dàbí ajá. Kí ni wọ́n ṣe fún ṣó ṣe kí ló fẹ́ ṣe? Mi ò tiẹ̀ believe Dèjì ò lè ṣe.
Kí ni mo ṣe? Ṣe bí discussion èmi àti ẹ̀ náà ni. Mo dẹ̀ wá ní okay, it's time kó wá lọ meet mumsy mi, kó meet parents mi. Is that too much for me to ask? Eh.
Kó wá lọ meet mumsy ẹ̀, ìyẹn ló di pé ó ń lé ẹ jáde bí ajá.
Mo máa parọ́ mọ́ ni.
So Dèjì lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, Dèjì? Mi ò gbàgbọ́. I can't believe that. I cannot.
Well, I'm just confused. Ẹ wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi bá Dèjì sọ̀rọ̀. Ẹ bá yẹ kójú tì mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àwọn òbí mi ti fẹ́ mi tẹ̀.
Bọ̀ ní sùúrù, ìwọ gan kò kù náà. Kí ló dé tí wo ò ti máṣọ ẹbí kò fi hàn pé o ti ready? Ẹ́ ìwà ti máṣọ ẹbí, wàá ti pẹ́ bí wàá para, wàá sọ pé o fẹ́ ìwọ gan ti kó kù.
Ẹ̀yin ni ń sọ̀rọ̀ báyìí, gbogbo wàhálà yẹn náà ni mò ń bá kiri. Ẹ wo, Dèjì ti change gan-an. Kò sí nǹkan tí ó fi mí wé tán. Kò sí nǹkan tí Dèjì ò fi mí wé tán.
My dear, aṣọ ọmọ tí màá ṣe, màá try kí n bá Dèjì sọ̀rọ̀, but still èmi ò gbàgbé ó ṣe bẹ́ẹ̀, but màá try kí n bá sọ̀rọ̀ kí n wo what is going on. Ah ah. Dèjì filẹ̀kùn mọ́ ẹ lọ́wọ́ kẹ̀. That's serious. Wọ́n máa lọ, so I will try and talk to him cause mi ní idea nǹkan tó ń sọ yìí.
Uncle Báyọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Má bá sọ̀rọ̀. Ó sì ń shock me. Ó ń shock me.
Ẹ jẹ́ kí mi wá máa lọ.
That's good, that's good. Màá try kí n bá sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ṣé gbọ́. Ẹ ṣé.
O ṣé, o ṣé díẹ̀. Níranu òṣì. Tí Dèjì bá fẹ́ orí yìí dídí dàrú. Dèjì ọmọ tó ń ṣe ní ilé òní náà bí onírànù ọmọ pẹ́kàs. Dèjì kàn máa wé sí táìwá rẹ̀ ní ilé. Dèjì tó bá fẹ́ orí ẹ̀ ti yí. Ọ̀rẹ́ mi, how far now? Kí ló ṣẹlẹ̀?
Mo àwọn lélẹ̀ ni.
Kò ṣe jàre, wo tó kàn tẹ̀ check me like that. Mo ò mọ̀ pé ó máa wá o.
Wọ́n á ṣe nǹkan ládùúgbò. Àgbà mú dẹ̀ pé tó dẹ̀ sọ pé wà ń lé. Ó ṣe mi náà ká ìfì bàtì.
Ó máa ṣe, ọ̀rẹ́ mi, torí mi tẹ expect pé kàn tẹ sáré branch bẹ́ẹ̀ yẹn.
Kí la máa fi ra fún?
Bọ̀bọ̀ ọ̀rẹ́, ó bùkún o. Ó bùkún, ó ṣẹ̀mí díẹ̀, Ọlọ́run.
Kí ni?
Business tá a ṣe last time, ó fún mi kọ́ ti tèmi. Kò dáa.
Báyọ̀, báwo ló ṣe ń ṣe báyìí? Wọ́n dẹ̀ ń ti ara ẹ̀ ṣe Ọlọ́run. Ṣé bó ládéhùn tá a jọ ṣe? Ṣé bí wọn náà ló sọ pé percentage ẹ̀ pé kí n bá ẹ mú dání pé for subsequent contract pé a máa gbogbo nǹkan ni mo lè kà mọ́ mi lọ́bọ̀ kó n ṣe bí ká máa parọ́ àbí ká máa yànyàn jẹ.
Dèjì.
O mọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ bàtà àwọn contract yìí bá yọjú, pàjáwìrì ló máa ń bọ́ sí. Kò dẹ̀ ń bá owó lọ́wọ́ ẹ̀.
Dèjì.
Ó dà, mo ti gbọ́. Òun fẹ́ owó ẹ̀ àbí?
Dèjì, bá ń gbówó mi.
Mo ti gbọ́.
Bá ń tẹ pàṣẹ mi. Kó fún mi lówó mi. Wàá máa lo scope. Ẹ̀yin olówó, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Okay. Dèjì. Rice máa wà okay now.
Rice.
Ó ní rice dá. Dèjì.
Ta mi lóhùn náà.
Mi ní dẹ lóhùn.
Ó rí pé spec mi lọmọ yẹn. Báwo ló ṣe jẹ́?
Dèjì, ó ṣàmọ̀ ọmọ tí mo gbé lálẹ́ ọjọ́ tá a lọ club. Tí mo sọ pé mo help ọmọ yẹn, ó ní bó ṣe jẹ́ tí mo sọ fún ẹ náà, ọmọ tí mo fi mọ́tò gbà. Òun nìyẹn náà. Ó lè fẹ́ o.
Ah, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Dèjì, ọmọ wẹ́.
Bọ́lẹ̀ ń bẹ́ẹ̀.
Àmọ̀ra wa, Dèjì.
Ní sùúrù, àwo mo máa lọ, mo máa dé.
Dèjì, mo fẹ́ bọ́ ọmọ ìsún.
Ẹ sórí yẹn náà pẹ̀lú, àmọ́ má jẹ́ n parọ́ tán ẹ.
Dèjì.
Lẹ́yìn tí n bá ṣe yẹn fún, máa tẹ̀pa síbẹ̀ ni. No going back.
Dèjì, ó mọ tó yẹ kó ṣe fún mi, pàṣẹ mi.
Má ṣe ọ̀dà, sórí sórí sórí.
Fún mi.
Ní sùúrù, sórí percentage ẹ̀ máa triple ẹ̀.
Ẹ ṣe yẹn náà.
Ẹ kọ́kọ́ sọ fún mi pé.
Ìwọ ṣe yẹn náà.
Ẹ wá ṣe ti rí ẹ̀ fún mi.
Tó bá ṣe yẹn, máa bá sọ̀rọ̀.
Òun lélẹ̀ sá.
Oh, ó ṣe, my dear.
Ẹ lè fẹ́ rẹ̀.
Yes. Fìyìn f'Olúwa. Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ bá ẹ sọ wà very important. First of all, màá béèrè question kan lọ́wọ́ ẹ. Irú èèyàn wo ló mo jẹ́?
Question yóò yé mi o.
Okay. Jẹ́ kí n rephrase. Ìgbà tó ti mọ̀ mí, irú èèyàn wo ni mo jẹ́ sí ẹ?
Ẹ ṣé sá. Àti mi ò bá ní parọ́ sà, èèyàn dáadáa lẹ jẹ́ sí mi.
Good.
Aláàánú mi dẹ̀ lẹ jẹ́.
Good.
Because ẹ rí mi, ẹ dẹ̀ ṣàánú mi. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ríyàn nínú situation yẹn tó máa wò pé, ah, ṣé mo mọ̀ rí ni? Ẹ dẹ̀ mú mi bí àbúrò yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín sà. Ẹ dẹ̀ ń tọ́jú mi dáadáa. Ẹ ṣé sà.
I'm happy pé few things tó sọ ń pa mí yẹn, o mọ̀ yẹn. Ó yẹ kó lè believe judgment mi, right? Okay. Ọ̀rọ̀ ọ̀rẹ́ mi, you know my best friend?
Uncle Deji.
Deji.
Yes, sir.
Ọ̀rọ̀ ẹ̀ ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Okay.
Láti bí ijọ́ mélòó kan nísìnyí, Dèjì ń yọ mí lẹ́nu nípa ọ̀rọ̀ ẹ̀. Ìgbà tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, kò jọ pé ó serious nípa ẹ̀, tẹ́ kó kàn ṣe lérèfé. Like mi tí èmi kò take it serious. But ẹnu ọjọ́ mẹ́ta yìí, he keep persisting on it, he keep talking about it. Ìgbà tí mo wá rí pé ó serious lóòótọ́, mo wá ní kó fi dá mi, máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Inú mi á dẹ̀ dùn tó bá gbà sí mi lẹ́nu. Dèjì ló ń like ẹ.
Ẹ ṣé sá, mo dúpẹ́, but ẹ mọ ibi tí mo ti ń bọ̀. Ẹ wo, mi ì ṣetán sá.
Ó dà pé ó get nǹkan tí mo sọ. Dèjì best friend mi ni o. Tí ò bá serious, mi ò ní wá bẹ́ẹ̀ o. Mo ti rí some iota of seriousness in him ló jẹ́ kí èmi lè sọ̀rọ̀ tí fẹ́ sọ fún ẹ. Inú mi dẹ̀ máa dùn tó bá lè gbà fọ́rẹ́ mi. And I monitor the whole situation o. I will be there and you know.
Ẹ wo, the problem is me. I am not ready. So problem tó wà nílẹ̀ gangan nìyẹn. Ẹ má bínú sá, mi ì tí ì ṣetán. Because Yorùbá náà ló sọ ló ní pé iná èṣìṣì kì í jóni lẹ́ẹ̀mejì. So mi ò ah, ẹ wo, mi ò ready sá. No, I'm not. I'm not ready for that.
Ìgbà tó ti rí kọjá lọ.
Ọdún kan, ọdún 2 gan-an, mi ríra mi picture pé mo fẹ́ ní anything pẹ̀lú ọkùnrin sá. Bẹ́ẹ̀ni sá.
Ìgbà tó ti ré kọjá lọ.
Jẹ́ kí n lọ attend sí nǹkan tí ẹni kí n ṣe lẹ́ẹ̀kan.
No problem.
Mo ti fẹ́ lọ aṣọ yẹn gan tán, mo ń bọ̀.
Ẹ̀yin èèyàn ayé, ẹ sá fún bí ẹ̀yin ẹ̀dá ayé, ẹ ronú ọ̀la.
As I'm coming.
Èmi kò ní
Folúwa mi, how are you? Look at you, you look good.
Thank you, sir. Good to see you, sir.
Yeah, ṣé gan.
Mo bá yín gbé oúnjẹ wá ní, sir.
For me? Ah, that's so thoughtful. Ṣé gan, mo mọ rírì o.
Yes, sir. Ṣé, sir.
Ṣé.
Mo dúpẹ́ nǹkan tẹ́ ń ṣe fún mi, sir. Owó tẹ́ send fún mi, mi ò tí ì ná yẹn tán. Ẹ tún tún send mi.
Fìyìn f'Olúwa.
Sir.
Ẹ́ ẹ̀mí ló fẹ́ dúpẹ́ lọ́wọ́. Jẹ́ ìfi kankan yẹ, sórí ohunkóhun tí bá ṣe fún ẹ, ṣe fọ́rẹ́ mi náà ni. It's all right.
I understand, sir.
Feel at home. Jókòó.
Mi ò ní lè dúró, sir.
Kí ló dé?
Ó ní nǹkan kan tí mo fẹ́ ṣe ní.
Fi mo mọ nǹkan tó ń ṣe ẹ, mo nǹkan tó ń bà ẹ́ lẹ́rù. Ọ̀rẹ́ mi àbí? Ọ̀nà ẹ̀ jìn, I still spoke with him about 5 minutes ago. Ọ̀nà ẹ̀ sì jìn sílẹ̀. Just come keep my company one hour. You can do 30.
No, sir. Mi ò ní fẹ́ kán délé kán má bà mí, sir. Yes.
Ada, Ada. Kò burú. Thank you so much. Well, I appreciate that.
All right. Take care.
Ah, ẹ ṣé gan.
Yes, sir. Bye bye, sir.
Dèjì. Dèjì. Dèjì má ti ń catch feelings. Ah, ah. Bí wọ́n ṣe máa mọ ọmọ tó lẹ́kọ̀ọ́ ni lóun fẹ́ kọ́rẹ́ mi bá òun lè rá ọmọ báyìí ó wọ́pọ̀ nǹkan. Ẹ wò kitchen yá. Ìfẹ́ mi,
Ayọ̀ mi,
ìdùnnú mi,
ẹni bí ọkọ.
Gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, Fìyìn F'Olúwa. Àtìgbà tó ti wọnú ilé mi ní ìdí tí máa wà fún mi láti máa fi àtọ́pẹ́ fún Olúwa. Yes. Because ever since you've come into my life, it's been nothing but joy. Níṣe ni àwo ilé mi túbọ̀ ń lé sí ni. Gbogbo ìdáwọ́lé mi túbọ̀ ń yọrí sí, gbogbo ìdáwọ́lé mi túbọ̀ ń yọrí sí rere. And I just can't help but ask myself, where have you been? Ibo lọ rápálá wọ̀? Tó fi jẹ́ pé ìdá ilé iṣẹ́ wọn á fara hàn. Nǹkan tó bá jẹ́ wípé mo ti pàdé ẹ̀ ní, a ti settle down tipẹ́ tipẹ́.
Yorùbá náà ló máa sọ pé kò sígbà tá a bá daṣọ tá a rí lẹ́ fi wọ̀.
Òótọ́ ni.
Ìgbà tó yẹ wá náà láti daṣọ wa yìí. Ẹ mú wá dúpẹ́ lọ́wọ́ ẹ wípé ó ṣe gan tó wá sínú ayé mi. Ó fìgbà kan jẹ́ kí n rò pé ṣé nǹkan tí mo ṣe yìí ṣò dáṣà. Inú mi dùn, ó jẹ́ kí n máa là á, ó jẹ́ kí n tiẹ̀ fi ọjọ́ kan ronú pé mi ò léèyàn kankan. Thank you so much for coming into my life. Ò ní ṣìṣe o, ò ní báráyé fọwọ́ tì í.
Àmín. Àmín.
Gbogbo àdáwọ́lé a máa yọrí sí rere ni.
Àmín.
Gbogbo ibi tó ro kan rí sí wa lórí gbà ń bẹ̀.
Àmín.
Ibi tó ro kan rí sí wa máa lórí gbà ń bẹ̀. Lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ò ní ṣílẹ̀tẹ̀. Ò ní báráyé fọwọ́ tì í.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Iṣẹ́ ẹ̀ báyìí a máa lọ síwájú, iwájú, iwájú.
Àmín.
Owó ńlá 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 nílọ́po ìlọ́po.
Àmín. Àmín. Ah ah. Ìyá àdúrà. Àbí ṣe ká kó sọ yóò bá dé cathedral?
Ẹ
Ẹ mi mọ̀ pé wòlíì ni ìyàwó mi.
Àbí?
Lágbára Ọlọ́run, wàá bí ọkùnrin, wàá bí obìnrin fún mi. It is well. Ó ní?
Ìbejì. Lẹ́ẹ̀mejì.
Ẹ̀ẹ́ tẹ́mi ẹ bá ti gbé, àwa à níyẹn ràn wá mọ́. Ó lè torí tèmi bẹ̀rẹ̀.
Ẹ kú bẹ̀rẹ̀ náà. Ah, ọkọ mi, how are you? Kú jókòó. Good. Oúnjẹ ò ní pẹ́ jiná.
All right. Kí ló ń bọ̀?
Mo wà okay. Mo fẹ́ sọ nǹkan kan fún yín.
Mo kọ́ mo gbọ́. Àmẹ́rà ti sọ mí náà. Mo ti mọ̀ pé ó ní nǹkan kan tó fẹ́ sọ. Tó ti kọ́kọ́ ṣe àwọn intro yẹn. Kí ni nǹkan náà?
Doctor confirm fún mi pé mo ti lóyún ọ̀sẹ̀ 3.
Mi ò gbọ́ dáadáa.
Mo ti lóyún ọ̀sẹ̀ 3.
Are you joking? Ah, no. You can't be joking. You can't be serious. Obviously, you're joking.
No, I'm serious. Nǹkan ayọ̀ ni, àbí?
Ó rò ó, ó dẹ̀ wò ó pé òkè tí n bá gbé kalẹ̀ báyìí, ó máa mú làákàyè dání. Ṣé bí ó ṣọ̀nà fún ẹni? Ó ń ṣọmọdé náà. Ṣé nǹkan tí wọ́n rí ńlẹ̀ ṣó bójú mu?
Ah.
There's time for everything. Yes, you're my wife, but ìyẹn kọ́ ló kàn báyìí. Ó sórí sórí. Ó dà pé ó láwọn kankan tó mọ̀ pa mi. As a person, I love to take my time to plan my things well. And nínú plans mi ń sìn, oyún kọ́ ló kàn báyìí, ọmọ kọ́ ló kàn báyìí. The next 2, 3, 4, even 5, 6 years sísìn gan, mi ò kò sínú plan mi.
6 years ti pẹ́ jù. Kí wá ní ìtumọ̀ wedding? Kí ni wá èrè ìgbéyàwó tí
6 months yẹn gan mo kọ ìyẹn gan màá sì máa consider ẹ̀ bóyá. Yes, you're my wife, but that's not in my plan right now. Ah, kí ló ń sọ lẹ́nu ẹ̀?
Inú plans wa náà ni pé ká lọ.
No, point of correction. Inú plans ìwọ nìkan nìyẹn wà, not in my plans. Ah, kí ló ṣe náà? Ẹ master planner làwọn èèyàn mọ̀ mí mọ́. Lọ́tọ́ jẹ́ pé kété tó bá ti lóyún bá tó di ọmọ báyìí, afẹ́fẹ́ lóyìnbó lọ́mọ mi á máa gbà sára, òun á ń sọ̀rọ̀ kínní. Yọ̀rọ̀ kí mi máa bímọ sílùú yìí. Ọdún kan, ọdún 2 sísìn gan, kò sí nǹkan.
Kí wá la máa ṣe sí báyìí?
Kí la máa ṣe? Ṣé o létí ò fi gbọ́ nǹkan tí mo sọ ni? Kí la fẹ́ ṣe sí kíni? Kò sí nǹkan mi ta fẹ́ ṣe ju wípé you're gonna keep it. Yes, you're Are you joking? Nígbà tí mi ò yá wèrè. Come here.
Ó sì jẹ́ káyà mi já náà. Irú I don't like it. Irú jókòó wo nìyẹn náà.
3 weeks gone.
Yes, baby.
So you mean I'm gonna be a father?
Soon.
Ah, thank you so much, my love. Oh. Ah.
Orúkọ wo la máa sọ? No, méjì ni. Orúkọ wo la máa sọ wọn?
Kí ni? Sọ kí ni?
Ìbejì.
Máa tán ra. Pẹ̀lú nǹkan tèmi ń fọwọ́ kàn yìí o. Ah, ẹyọ kan ló wà bẹ́ẹ̀.
Ọkùnrin àbóbìnrin? Torí dà pé àtinúmọ̀ràn ní rẹ̀.
Ọkùnrin kí ló fẹ́ jẹ́ tẹ́lẹ̀?
Jẹ́ kó jẹ́ obìnrin, obìnrin.
Irọ́ ni.
Ta ló mọ̀ assist mi?
Ọkùnrin.
Obìnrin níjọ.
Ayé obìnrin ṣe wá ní.
Obìnrin ní orúkọ wo ni kó jẹ́?
Ọkùnrin, ọkùnrin ló máa jẹ́.
Ok, ọkùnrin, orúkọ wo?
Jàfúnlá Kànní. Àkànní.
Àkànní báwo?
Ọkùnrin ogun.
Ọkùnrin gidigba ní báwo lè máa sọ ọmọ lákànní láyé táwa yìí?
Ọkùnrin gidi gbà. Ẹ kí ni ká wá sọ?
Ah, ah, níbi táwọn ọkùnrin orúkọ gidi wà.
Ok, tó bá Fákànní. Àyìnlá ńkọ́?
Stop ìjàre, láì ṣayé àtijọ́. Èwo ló ń já Àyìnlá tó ń já Kànní?
Kọ́ bàbá ńlá bàbá.
Bàbá ńlá bàbá, ok.
Ìbílẹ̀ lèmi.
Ok, bàbá ńlá bàbá ẹ ló fẹ́ padà wá ń sin àbí? Ló fi fẹ́ sọmọ láyìn ìdí Àyìnlá ládùúgbò orúkọ tó fàìn tó wà. Ah, ah.
Bí àwọn orúkọ o.
Michael, Dọ̀tun,
Mo tẹ̀sí faramọ́dọ̀ tó sọ yẹn, orúkọ ìbílẹ̀ bó ṣe lọ́wọ́ Michael, Raymond, Richard, Ah, you not talking.
Tèmítáyọ̀.
Orúkọ ìbílẹ̀ làwọn.
Ìfẹ́ Dọ́lápọ̀, Brian.
Brian kọ́.
Ìwọ náà ló sọ pé kó ọmọ jọ kó lọ sí
Lọ́dàrí ìbílẹ̀ ló máa jẹ́.
Mi ò fẹ́ lé, mi ò fẹ́ bìlẹ̀ o. Kí wàá ló wá ṣẹlẹ̀ báyìí?
Well, Oliver, welcome to my house.
Ọkọ mi olówó orí mi, nọ́mbà ẹ̀ náà ni mò ń pè láti ẹ̀ẹ̀kan yìí.
Okay.
Mo ní kí n check up on you, ó tẹ̀ wọ́n sọ fún mi pé not reachable. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe nọ́mbà ẹ̀?
Àti pé kí ló dé? Mo sọnù.
No, mo.
Mi ò mọ̀nà lé.
Rárá.
Kí ló dé?
Mo kàn ní kí n béèrè àlàáfíà ìwò náà ni.
Ṣe mo dúpẹ́. Nǹkan ṣe mí, èmi náà lórí.
Ta wá ní àlejò tẹ kánkó?
Àlejò mi ni.
Ẹ wá kánkó.
Wọ́n mú kọ́lọ̀ ni níbi tá a lọ, wọ́n pe kọ́lọ̀.
Ẹ ti gbọ́ nǹkan tó ń wá, àbí?
Sorry, Odeni, who is this?
Èmi ni ìyàwó ilé ẹ̀. Bẹ́ẹ̀ ni. Mọ́mí Àkànní to be.
Really?
Bẹ́ẹ̀ni.
So you're married?
Ó jọ bẹ́ẹ̀, kò dẹ̀ tó jọ bẹ́ẹ̀. Nǹkan tí mò ń bá gbélé rẹ̀.
Ó ti marry.
Ìkan òdì kan lọ́wọ́.
When you know you are married, why tó fi gbé mi wá matrimonial home ẹ̀? Why?
Mo fi pọ́n ẹ lé ní àdípò ẹ̀gbẹ́ ògiri bíi hòtẹ́ẹ̀lì. Mo ní kí n gbé ẹ wálé kí n ṣàpọ́nlé ẹ ní. So mo fẹ́ kó ṣe nǹkan fún mi nísìn.
Kí ni ìyá ọkọ mi?
Ẹ mo fẹ́ kó bá mi pọn omi kànga fún àlejò mi kó lè fi wẹ̀.
Omi kànga?
Yes.
Kò sí nǹkan kan tó ṣe bọ́ọ̀ wa. Omi dẹ̀ ń ràn nínú ilé. So why tí màá ṣe lọ pọn kànga fún?
Are you out of your mind? Are you questioning my authority?
No.
Better. Ọ̀dọ̀ Alhaji ilé kẹta.
Ní kí n ti lọ pọn kànga.
Exactly.
Fàlejò kó wẹ̀.
Oníkẹ́ni tó lóyún kó lọ pọn kànga.
Exercise ni.
On disrespect ẹ. Kí ló tẹ máa ń maltreat obìnrin bẹ́ẹ̀ yẹn náà? Obìnrin lèmi náà náà, èmi náà ò dẹ̀ lè gba orú rẹ̀. Àtọ́jú pé mò ń ṣiṣẹ́ aṣẹ́wó lẹ́nu kò mí pé mi náà ò ní future fúnra mi náà. Please. I'm out.
Wá wá ní sùúrù, má ṣe báyìí. Ah.
Ọkọ mi, ó máa ti rẹ̀ ẹ́, pẹ̀lẹ́. Ṣé wàá gòkè kó ṣáwà then oúnjẹ ti wà ńlẹ̀ already.
Fìyìn f'Olúwa.
Ọbẹ̀ ẹran ìgbẹ́ ni mo sè.
Fìyìn f'Olúwa.
Ọkọ mi.
Tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀, tó bá lẹ́mìí ẹ̀ lọ, parẹ́. Parẹ́.
Mi.
Inú bí mi. Inú bí mi.
Mi kí ló dé tínú máa fi, kí ló dé tínú ń bí yín? Ṣé mi ní kí àlejò yín lọ?
Oníkàlejò lọ.
Mi ní kó bínú lọ.
Ṣé o mọ̀ nǹkan tó jẹ́ kí n pàdánù sí?
Kí ló ṣẹlẹ̀?
Ó jẹ́ kí n pàdánù abẹ́, ó tún jẹ́ kí n pàdánù owó.
Lọ́nà wo? Kí ni èmi kọ́ mi lé wọn.
Ìwọ kọ́ ni kí ni?
Mi lé wọn. Mi ní kọ́ sí.
Bàbá ìsọ̀rọ̀ bẹ́ẹ̀. Bàbá ìsọ̀rọ̀ mi. Káwọn mi kọ̀ rárá. Idiot. Idiot. Jẹ́ kó mọ yẹn lọ. Dìde jọ. Fíyìn. Fíyìn. Mo ń ṣeré, mo prank ní àbúrò mi ní dídé. Fíyìn. Fíyìn. Pè mí náà. Fíyìn, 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 Fíyìn. Fíyìn.
Mr. Deji, mo discover pé ìyàwó yín ní bruises. Kí ló lè fà á? Ah, ah, ẹ dẹ̀ mọ position ẹ mọ situation tó wà. She's pregnant. Kí ló lè fà á tẹ́ fi lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ẹ dókítà, ẹ má bínú. Tí bá ní mo mọ̀ nǹkan tó ṣe mí, irọ́ ni mo ń pa fún yín. Àmọ́ mo fi ń dá lójú pé irú ò ní ṣẹlẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́. Ṣé kàn ṣáà ṣe oyún inú ẹ̀?
Anyway, she's okay. Wọ́n ti wà okay. She's stable now.
All right, ẹ ṣé.
Yeah, màá prescribe àwọn oògùn tẹ́ máa rà fún ọ. She understand? Ẹ jọ̀ọ́, Ọlọ́run bá mi bẹ̀ yín. Ipò ẹlẹ́gẹ́ náà wà.
Mo ti wọ́n dókítà. Ibo ṣé mo lè yọjú sí?
Yeah, sure.
Ẹ ṣé gan, mo dúpẹ́ mọ́.
All right.
Fíyìn. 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 Dídé jọ. Kí ni ìtumọ̀ gbogbo nonsense yìí?
Ẹ káàbọ̀ kọ́ mi.
Tí ìbá káàbọ̀ nǹkan. Ló sùn ló kọ̀ sùn yàmàyàmá lẹ̀, ló tọ tẹlifíṣàn lẹ̀. Ló filẹ̀kùn lẹ́bẹ̀ẹ́ tí ọba wọlé tó bá kọ́ mi lẹ́rù nǹkan. Are you alright? Ó tún jẹ rọ́bà.
Ìyá.
Ẹ́
Nítorí ọmọ mi fẹ́ jẹ ni.
Kọ́ tó mo fẹ́ jẹ. Tí mo gbé lẹ́yìn torí ọlọ. Tó bá rẹ́ni sọ fẹ́ máa sọ fún ọ. Nonsense ló ra wọlé yìí, ìwà pálapàla, ìwà ìdójútì ni ló ra wọlé yìí o. Kí ló ṣe? Pé òun ló yá àbí?
Mo gbàgbé sùn lọ ìgbà tí mo jẹun tán.
Ó tẹ̀lé sọ́jà lè gbàgbé sùn gbà tó jẹun lọ. Ẹ̀bùn tó bá tó fọwọ́ ra. Oh look, ṣọ́ ara ẹ̀ kí ọ. Ah, Fìyìn, Fìyìn, ṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ kí Ọlọ́run ṣọ́ ẹ o. You're getting on my nerves, ò ń dá inú bí mi o. Dìde, dìde, kọ́kọ́kọ́kọ́ palẹ̀ gbogbo nọ́sẹ̀sì. Ẹ̀rí bó ṣe wọ́n. Ah. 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 Dèjì, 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 Dèjì. Ẹ̀rí bó ṣe ń wọ́. Mo ń bọ̀ sálẹ̀ sí, mo ń bọ̀ wá báyìí.
Ajá tó rí ni tó ń jùrù, tó wá dédé rí ni tó ń gbó, ǹjẹ́ wàhálà ò ti dé? Àbí Dèjì kọ́ ni mọ́? Kí n tó gbégbá, ó ti bá mi gbé. Kí n tó gbáwo, ó ti gbé. Ó wá di pé mi ò mọ̀ ṣe mọ́. Mo wá ti da láìmọ̀ṣe lójú Dèjì. Ìkà máa lọkùnrin o. Tá a bá ti léjò, tá a rọ́kùnrin, ká ya déjò sí, ká pa ọkùnrin ni. Àbò lẹ́ṣẹ̀ kan tí mo ṣe tí mi ò mọ̀ ni. Rárá, mo mọ̀ wá ara mi. Àbí mi ò rẹwà mọ́ ni? Jẹ́ n wo jígí náà. Mo sì rẹwà. Ah, ìwọ Ọlọ́run. Ọkọ mi. Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni.
Mo fẹ́ bá mi sọ̀rọ̀. Ṣé kò lè dọ̀la ni? Ṣáà ìfojú ọ̀rọ̀ ni o.
Mo kàn wò pé kí n bí èyí sì ni mo lè béèrè lọ́wọ́ ẹ ni. Kí ni nǹkan tí mo ṣe fún ẹ gangan tí ó fi dípò ń ṣe báyìí fún mi? Kò fẹ́ rí mímí látọmọ. Ó ò fẹ́ràn mi mọ́. Tó bá yẹ pé ó lẹ́ṣẹ̀ kan tí mo ṣe ẹ́, bóyá kó sọ fún mi. Mo ń bá ẹ sọ̀rọ̀. Mo ní tó bá yẹ pé ó lẹ́ṣẹ̀ kankan tí mo ṣe, jọ̀ọ́ sọ fún mi. Ó
Kí ló sọ?
Ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Ó ò ṣe dáadáa sí mi mọ́. Mo ní kí n béèrè lọ́wọ́ ẹ, kí n bẹ̀ ẹ́ jọ̀ọ́. Mo mọ̀ pé nǹkan tí bá ṣe má bínú, dáríjì mi jọ̀ọ́. Jọ̀ọ́.
Fìyìfolúwa.
Ọkọ mi.
Fìyìfolúwa.
Yes, baby.
Ẹ kò pọnú gan. You're such an idiot.
Bí ọ̀rọ̀ rádaràda tó fẹ́ bá mi sọ lélẹ̀ tó lè jẹ́ ó dọ̀la tó fi dárun mọ́ mi lójú. You keep quiet. Mo gangan. Let this be the first and the last time tó máa dọ̀rọ̀ rádaràda yìí. Kí ló sọ?
First time, last time.
Good. Yóò bá mọ́ ní fún wọn dájọ́.
Yes, sir, Uncle Bayo, ẹ ṣé. Báwo wà ní journey yín? Oh, okay, Ọlọ́run ṣeun. Ọkọ mi tọ́jú mi, kò sí wàhálà kankan. I'm fine. Oh, okay. Oh, all right, sir, all right. Máa tọ́jú ara mi. Yes, ẹ̀yin náà take care. Yeah, bye. Yeah! Ojú mi, ojú mi, ojú mi, ojú mi. Yeah. Ah! Ẹ, yeah! Ọkọ mi! Ah! Miro, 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 miro. Yeah. Ah! Ah, ojú mi! Yeah! Ah! Ah! Yeah. Ah! Kí ni mo fẹ́ ṣe? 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 Eh! Ah! Ah! Eh! Eh! Ọkọ mi. Ọkọ mi.
Tó fi ṣe mí sí lẹ́sẹ̀ ni.
Ìmọ̀ mi, mo ti ń pè ẹ́ látàárọ̀ mi.
Ò ń pè mí fún kíni?
Ìmọ̀ pé báyìí ló jókòó sí. Mo fẹ́.
Kí ló ń wá kiri?
Ẹ mo fẹ́ lóògùn dẹ́ni, ebi ń pa mí, mi tí jẹun. Mo fẹ́ kó attend sí mi.
Kí wọ́n á nù ẹ́ lóúnjẹ? Àbí o ò mọ̀nà kitchen?
Mi lè dáṣe
O lè dá kíni ṣe? So o mọ bó ṣe máa sort ara ẹ̀. Tí n bá sí ilé kọ́. Àmọ́ èèyàn tó lójú tó lẹ́sẹ̀ nǹkan tó sì ń dáná fúnra wọn. Kí wàá ní bàbá wa sọ̀rọ̀ ẹ̀ di kíní kalẹ̀? Kíni kí ló ń dí mi lẹ́sẹ̀ fún? Fi mí lẹ́, fi mí lẹ́. Ṣẹlẹ́jọ́. O fẹ́ parí nǹkan tó fẹsẹ̀ ṣe, ọwọ́ ló fẹ́ lò, fẹ́ rún mi légungun ẹsẹ̀. Ó yá wàá dìde. Fíyìn. Fíyìn. Fíyìn.
Fìfọ́lúwa. Fìfọ́lúwa. Fi. Lọ́mọ ilé wa. Fi. Fi.
A ní kàn ṣe pé mo fẹ́ wo tọ́lọ́run ni tí mi ò fẹ́ kébi pa yín kú, kò yẹ kí n ta búrẹ́dì fún yín. Ẹ kàn máa wá, ẹ máa gbà rìn, ẹ máa san tilẹ̀, ẹ máa gbà mí. 1,000 tẹ múlẹ̀ yìí, tí bá fún yín change, bóyá kẹ fìbọn kẹ fi pa mí, kẹ gbà kẹ kúrò ń bíbá jàre.
Ṣé mo rajà lọ́dọ̀ yín, mi ìsanwó fún yín tẹ́lẹ̀ ni?
Owó òṣìwò lẹ̀ ń san? Àtàyí tó jẹ búrẹ́dì, owó òṣìwò lẹ̀ ń san?
Ẹ sá fún mi ní change.
Tí bá ti fún yín change yìí, kẹ lọ́pọ̀lọpàá kẹ fi mú mi. Gbogbo ṣé ẹ jẹ mí lówó? Ẹ máa lọ jà, ṣé ẹ jẹ mí lówó oúnjẹ ta ni?
Nígbà tí mo wá jẹ yín lówó kọ́, èló ni mo jẹ yín?
Èló lẹ jẹ mí? 400 kọ́ lẹ jẹ mí. Tí bá ti ní change, máa fún yín ₦100.
Bóyá kẹ lọ pokùnso, ẹ mú wájọ.
Mo tí bá ti ní change, máa fún yín ₦100. Ó dà pé wèrè ní.
Eléyìí máa ń bí mi o.
Ok.
Ó ń bí mi o. Wá máa ní káwọn ọmọ mi já wọlé nísìnyí, wọ́n máa kó gbogbo tó wà nínú iṣẹ́, wọ́n máa kó lọ. Abeg, give me change o. Aláyé dá mi lóhùn báyìí, kí ló ń ṣẹlẹ̀?
Tó bá ti gbà kó pèmí náà mọ́ àlè, ó dà pé lórí burúkú ni ẹ́. Tàbá ti pọ̀ yín lẹ̀ máa ṣe ọ̀gbẹ́ni kó sì kúrò, ó yá, máa lọ, máa lọ, Máa lọ, kókó kúrò wájú mi jàre.
Máa wọ̀. Màá tó dojú ìyá ẹ̀, màá tó dojú ìyá ẹ̀.
Máa fún ẹgbà tí olórí burúkú kò rájú búrẹ́dì náà lọ láyé. Búrẹ́dì nìkan ló máa fi gbogbo ajé ayé ẹ̀ rà. Aláàrú. Ó ti lọ àbọ̀ ò tí ì lọ? Ṣó ti lọ àbọ̀ ò tí ì lọ?
Ìgbà tó ti rí kọjá lọ ló wá padà.
Lẹ́.
Ṣe lè imagine pé wọ́n kàn máa báyọ̀ dán wèrè wò.
Ẹ kalẹ́ mà.
Ẹ dúró àǹtí, ẹ ti fẹ́ kó sínú gọ́tà, ẹ má ṣe bẹ́ẹ̀ àǹtí.
Ma.
Ẹ dúró, ẹ rọra.
Ẹ jọ̀ọ́, fún mi lóúnjẹ. Ẹ jọ̀ọ́.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ dúró báyìí. Fìyìn. Fìyìn Fọlúwa.
Èmi ni Fìyìn. Èmi ni.
Fìyìn Fọlúwa Ajíbádé.
Èmi ni, èmi ni. Mi mọ̀ yín, mi ríran, mi ríran, mi rí yín.
Fìyìn ọmọ ìyá nani.
Èmi ni. Ìjọta lẹni ẹni yìí mọ̀ mi.
Èmi Bímbọ́ ni. Bímbọ́ tájọ lọ sí Ìfẹ́dàpọ̀ Primary School.
Bímbọ́.
Nísàlẹ̀ gbé.
Bímbọ́. Èmi ni Bímbọ́, Bímbọ́. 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 Èmi ni. Èmi ni.
Fìyìn, kí ló ṣe ẹ́? Kí ló ṣe orí mi? Ah! Kábíyèsí gògó.
Mi rí kókó.
Fìyìn, kí ló torí báyìí?
Ó ta mi lọ́fà ni.
Ó tẹ́ lọ́fà.
Ọ̀fà ni.
Ó wọ bàtà. Ó tún lóyún sínú. Ó bó ṣe rí. Ó dẹ̀ lọ ta ẹ́ lọ́fà. Fìyìn, eléyìí ò ń ṣọfà.
Kí wá ni?
Pìtìpìtì ayé rèé. Báwo ló ṣe kó sọ́wọ́? Ọwọ́ tó wà lára ẹ̀ pọ̀ o.
Owó ayé ti wà lára mi.
Owó wà lára ẹ̀, ọ̀rẹ́ mi. Látọdún yìí.
Mo ní iṣẹ́ yẹn tí click, tó bá click wá ti rọwọ́ mi. Ṣé nílà ìṣẹ̀jọ́ ń ṣe business ni? Ah.
Ah, Dèjì.
Ó jẹ́ pẹ́ padà. Ọ̀rẹ́, báwo?
Má bá mi ṣọ̀rẹ́ kankan bíbá ẹ. Mi ò ṣọ̀rẹ́ yẹn. Ah, aṣápàyàn ni ẹ́. You are a kidnapper ìwọ. Ah, èmi ò mọ̀ pé sókà ló ti ń ṣiṣẹ́. Èmi ò mọ̀ pé gbọ́mọgbọ́mọ ni ẹ.
Kí ló ń sọ lẹ́nu yìí?
Fìyìn fọlúwa ńkọ́? Fìyìn dà.
Báyọ̀, mo ti ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ fún ẹ.
Ó ṣàlàyé.
Mo ṣàlàyé fún ẹ wípé ọjọ́ tí mo padà dé láti ibi iṣẹ́, mi ò bá lé. Mo dẹ̀ ti sá gbogbo agbára tí mo lè sá, gbogbo ìgbìyànjú mi mo ti ṣe, mo ti lọ sọ wò. Ẹlẹ́dàá ètò.
Dèjì.
Àti DPO àti IG messages Wo wo wo.
Dèjì, má sọ tó sọ. This is your wife you are talking about. Ó rí, o ti lọ IG. O farabalẹ̀ inú ilé ń bíbá Dèjì.
Kí ló tún fẹ́ kí n ṣe?
Mo dẹ̀ mọ̀ tó ń ṣe o. Mo mọ̀ tó ń ṣe. Ṣé torí pé ọmọ yìí ò nẹ́bí? Torí pé kò nẹ́bí, kò lára, ọmọ pé mi nìkan mo wà fún.
Má sọ yẹn.
Ló ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn.
You know I love this lady. Má lè sọ̀rọ̀ báyìí.
Oh, show love. Oh, show love.
Kí ló fẹ́ kí n ṣe?
I'm giving you 24 hours láti wá ọmọ yẹn jáde fún mi. Àìmá ọmọ yẹn, ìkòkò onígbọ̀nmi kó gbẹ̀yìn. Èmi àti ẹ̀ á lè rẹ́. Má bí ẹ má báyọ̀ mi. Ah, what nonsense.
Báyọ̀. Kí ló fẹ́ kí n ṣe?
Má bínú sí mi. You know I love you so much. Please, wherever you are, just show forth. Jọ̀ọ́.
Bímbọ́. Bímbọ́, yé, ah, yé, ah, ah, bí, ah.
Fìyìn.
Ẹ.
Kí ló ń ṣe ńlẹ̀?
Mo fẹ́.
Dìde, dìde, dìde. Ah!
Mo ti pè ẹ́.
Ṣe díẹ̀ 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 díẹ̀. Jókòó jọ, jókòó náà, tiẹ̀ jókòó náà, tiẹ̀ jókòó náà, jókòó. Ah! Báwo ló ṣe délẹ̀?
Mo fẹ́ mú mi ni, mo dẹ̀ ti pè ẹ́, ò gbọ́. Mo á ní pé kí n wá, kí n try láti wo ibi tó bá wà.
Fìyìnfolúwa, Fìyìnfolúwa, ò dẹ̀ ṣàánú mi, ò dẹ̀ ṣàánú mi, má jẹ́ kí n ṣoore ṣe. Ṣàánú mi. Ó mọ̀ pé mi àti ẹnìkan ni o, àtọlọ́hun. Anything tó bá fẹ́, ṣé ò lè pè mí kí wọ́n á bẹ́ẹ̀ mú ni? Wo bó ṣe ṣubú sílẹ̀ lẹ̀ pẹ̀lú condition tó wà. Ẹ́ ò dẹ̀ ṣàánú mi jọ nítorí Ọlọ́run.
Má bínú.
Ṣo ṣàwà òkè?
Mo ń pè bí ẹsẹ̀ mi báyìí.
Bíbo bíbà?
Fi gbà.
Ah, ṣé bíbà yìí?
Yé.
Yé. Ah, ó ń dùn ẹ̀ gan. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ kòkó, ó fẹ́ mú mi àbí?
Má tẹ̀, má tẹ̀, má tẹ̀.
Mo ti ń dáná ní kitchen, oúnjẹ ti fẹ́ jiná. Má bẹ́ẹ̀ gbómi wá, má dẹ̀ bẹ́ẹ̀ gbóúnjẹ wá. Jọ nítorí Ọlọ́run, má dìde níbí báyìí, má kúrò níbi tó wà, ṣàánú mi. Ṣó ti gbọ́? Ṣó ń ké ni?
Má bínú.
Mi láì bó ṣe ń ṣe yìí, ó ń jẹ́ kí n fẹ́ máa ronú òde ẹjọ́ náà. Ẹ́ pẹ̀lẹ́, ṣó ti gbọ́? Má bẹ́ẹ̀ wá mi.
Rárá, rárá, yé. Ó ti mú.
Ṣó lè tó yẹn ni? Kọ place ẹ̀ báyìí, ṣe dáadáa báyìí, ọ̀rá gbé báyìí, ẹ̀hẹ́n.
Báyìí.
Pẹ̀lẹ́, mò ń bọ̀.
Bímbọ́, bá mi po tíì.
Àti ẹ̀mí ní tá a ṣe, ṣé kìíní yóò ṣe affect ẹ̀? Àmẹ́ ní tá a ṣe, kò tiẹ̀ wá sọ́jà rárá mọ́. Èmi tó jẹ́ ti bá lọ sí ṣọ́ọ̀bù tẹ́lẹ̀, máa pa 25, máa pa 30 lọ́jọ́ kan. Ìsì tipátipá mo fi ń pa 10,000. Àwọn ẹni kura. Ọkọ̀ ń gbà mí lórí èèyàn ní. Ṣé kò ṣe pọ́ ti wó nǹkan sí ṣọ́ọ̀bù mi ṣá?
Ọlọ́run ní jẹ́ kán wọ́n kankan sí ṣọ́ọ̀bù ẹ̀. Ah, ò ní dààmú. Má wọ̀rẹ́ mẹ́, máa fi àdúrà máa fi tì ẹ́. Kẹ́ pé igba, kẹ́ pé nǹkan tẹ́ ń tà, ìkan ẹyọ kan ọ̀dọ̀ ẹni gbogbo àwọn èèyàn á máa wá. Ọlọ́run bóyá ń tọ́jú mi, Ọlọ́run á máa tọ́jú wọ náà.
Fìyìnfolúwa, nǹkan tó ṣe dáa kéèyàn máa ṣe dáadáa nìyẹn. Ṣé ìwọ ti gbàgbé bàtà wà ní kékeré tó jẹ́ tẹ́bí bá ń pa mí báyìí, ọ̀dọ̀ yín ni màá ti jẹun àárọ̀, màá jẹ tọ̀sán, màá jẹ talẹ́, màá tún gbé lọlé. Gbogbo dáadáa yẹn òun lọ́lọ́run fi gbé wa pàdé ra wa padà. Má worry, èmi máa tọ́jú ẹ. Ọlọ́run á ṣe wàá sọ̀ láyọ̀ lágbára Ọlọ́run. Kí ló máa jẹ tó bá di ọ̀sán? Kí ló ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Ṣo máa jẹ rice tó wà nílé àbí o máa ṣe indomie?
Ẹ o lè bá mi ti ṣe indomie sílẹ̀.
Indomie tútù?
Má jẹ.
Ah, rárá rárá rárá. Ọlọ́run ní jẹ́. Kí ló ṣe ẹ́? Ẹ́? Ah, kí ni? Kí ló ń ṣe ẹ́? Ẹ́? Ah, má dá ayé àjà mi, kí ló ṣe ẹ́ Fìyìn?
Ah, bí ẹ.
Ibi ẹ̀yìn ẹ́. Mo pé mi ò mọ bó ṣe ń ṣe wọ́n. Sásìkò tí tó ni. Kí ni mọ́ǹtì tó wà báyìí?
Ah.
Ah, ṣé o lè manage kò dìde? Tí ẹ try láti dìde. Ah. Ẹ Fìyìn, wá dìde náà, tiẹ̀ dìde wá náà tiẹ̀ má dẹ́rù bà mí fi òde jọ òde manage. Ó yá, gbẹ́sẹ̀ wá báyìí, gbẹ́sẹ̀ wá báyìí, gbẹ́sẹ̀ wá báyìí.
Ah. Ah.
Ah, má ṣe báyìí òde jọ nítorí ọlọ́ ayé. Ó yá.
Olódùmarè ó mọ̀ ṣe é.
Ah, Olúwa ṣe.
Ah! Àdániwáyé ó ṣe é.
Olúwa ṣe o.
Ọba tí kì í dojú tì mí.
Ah, bẹ́ẹ̀ ni mo sọ, Mo sọ, mo ní ìyá àbíyè, tá a bá ṣe ń dé bíbà, mo náà rẹ̀ mi máa bímọ. Mo sọ kí tó kúrò lé. Olúwa dẹ̀ ṣe é, Olúwo máa ṣe o, Olúwo ṣe o, Ifá ò ṣe o, Ọ̀ṣun ò ṣe o.
Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóògbé àwẹ̀dẹ kò tó wẹ̀.
Báwo wá ni, ṣé gbogbo ẹ̀ ṣáà wà lálàáfíà?
Agbóhùn ìyá, agbóhùn ọmọ.
Olúwa ṣeun. Kí ló rẹ?
Àgbè òfò, bẹ́ẹ̀ sì lomi ò dànù.
Olúwa ṣeun, kí ló bí?
Ọkùnrin làǹtìlanti.
Ọkùnrin lè mo ti ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ìyá àbí mo sọ fún un, mo ní ọkùnrin ló máa bí. Ó ní ẹ scan sọ pé obìnrin, mo ní ọkùnrin. Èmi tó jẹ́ ẹgbẹ́ yẹn ṣe ti wọ́ yẹn, mo sọ pé ọkùnrin lóyún ẹ̀ máa ń wọ́ báyìí, mo sọ.
Àwọn eléèbó nù, ẹ̀yin arábìnrin eléèbó.
Olúwa ṣàṣe ṣẹ́bi tí ṣáà wà òkè, kò sí problem kankan.
Ẹ dákun, ẹ ní sùúrù. Ìkankan ni wọ́n ń pò mí nínú.
Ẹ wò, ẹ má jẹ́ kí nǹkan kan tún pò yín ní, kí ló tún ṣẹlẹ̀?
Ń ṣe mí ń kàyéfì.
Ẹ wò, Yorùbá yẹn pọ̀ fún mi, kí ló tún ṣẹlẹ̀? Ṣé kò sí?
Ní kété tó bímọ tán ni ojú rẹ̀ là lórí kedere.
Ẹ dúró, nǹkan ó like ó rí gedere pé ojú ẹ̀ là, like ó dá yín mọ̀, ó rí ọmọ ẹ̀, ojú ẹ̀ ti là. Àbí kí ló ń jẹ́ kéèyàn rí kedere?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi ti lajú.
Bẹ́ẹ̀ni, ní kété tó bímọ tán lórí èmi fúnra mi tí mo wà lórí ìdúró.
Ìròyìn ayọ̀ ni Olúwo máa ṣe, ojú ọ̀rẹ́ mi ti là bá tó bá rí mi nísìnyí, ó máa dá mi mọ̀, ó máa mọ̀ nǹkan tí mo wọ̀ pé mo wọ gbá, mo wà wò.
Bẹ́ẹ̀ni.
Olúwo ṣe o, Olúwo máa ṣe o. Ẹ wo, ẹ̀jẹ̀ ń jẹ́ lọ́wọ́, ẹ wo, ara mi ò balẹ̀ mọ́.
Ee o, ìkan yẹn kan ló wá kù.
Ẹ wo, ìyá àbíyè, kí ló tún ṣẹlẹ̀, kí ló kù?
Yóò dáa tí n bá sọ gbogbo rẹ̀ tán.
Ó yá, mo ń gbọ́ yín, ẹ má bínú.
Ṣé n sọ?
Ẹ sọ, ìyá àbíyè, ẹ má dáyà ajá mi, ṣé kò sí? Kí ló tún ṣẹlẹ̀?
Elédùà, ọ̀rọ̀ rẹ̀ ó mọ̀ tóbi o.
Olúwa ó tóbi, kí ló ṣẹlẹ̀, ìyá àbíyè, ẹ̀ẹ́dẹ̀jọ́ náà?
Bí a ṣe ń dunnú wípé ó ríran, bẹ́ẹ̀ ni ó wá ń ṣe bí ẹni pé ó ní gángan kan.
Ẹ wá, ẹ wò, ẹ mọ problem tí mo ní ni pé Yorùbá yín ó ti ń le ju tèmi lọ. Gbogbo àwọn Yorùbá yín yẹn, ẹ máa sọ nǹkan tó yé mi. Kí ló ń jẹ́ pé ó ṣe gángan? Ṣé ó ti wà stress, like ó ti wà tired àbí?
Rárá o, mi ò sọ bẹ́ẹ̀ o.
Kí tún ni?
N tí mò ń sọ ni wípé ń ní gángan gán gángan gán.
Tí báwo ẹ ṣe ń ṣọwọ́ yẹn, ẹni tó bá ń lo àwọn ọwọ́ ẹ̀ fún bẹ́ẹ̀ tó ti ní mental problem.
Ó dáa.
Ẹ pé kéèyàn ṣi èrè àbó ya wèrè ọ̀sán gan.
Kò lè yí ọ, ìmú wálẹ̀ síbi tí ó yí ọ. Ó dáa, sọ ọmọ tí ń jẹ́ àbísínwín?
Ìyá àbí èmi ìmọ̀ nǹkan tó ń jà mí ìbímọ rí, ẹ̀yin náà mọ̀ kí mi tí lọ mọ̀. Jọ, kí ló ń jẹ́ pé ó ṣe gángan? Ṣọ́ọ̀rẹ́ mi ti ya wèrè ni?
Kò yá wèrè o, èmi ò sọ bẹ́ẹ̀ o.
Kí ló wá ṣe?
Àmọ́ n tí mò ń gbìyànjú àti sọ ni pé yóò mọ sọ́wọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, yóò mọ ṣe bí ẹni tí ń yí lórí, àmọ́ kò yí lórí tán.
Ẹ ti sọ́nà, yóò máa ṣe bẹ́ẹ̀ tó ń yí lórí. Lọ́wọ́ kan ní ìsìn bọ́ọ̀rẹ́ mi ṣe bímọ tán, ojú ẹ̀ la, ó bọ́kùnrin, ó wá ya wèrè, ó ti ní mental problem. Ọ̀rẹ́ mi ti ya wèrè lẹ́ ń sọ báyìí.
N tí ò yé yín ó pọ̀ ju n tó yé yín lọ.
Ọ̀rẹ́ mi ṣe.
Sáà ní sùúrù, ara rẹ̀ ń gbọ̀n, ní sùúrù.
Ọ̀rẹ́ mi ti ya wèrè báyìí lẹ́ ń sọ pé bí mo ṣe àárẹ̀, ọ̀rẹ́ mi ti di wèrè báyìí.
Ṣọmọ tó ṣe fún mi báyìí, mo ní àgbo kan nínú ilé, tó o bá ti ń fún, tó o bá ti lò bí mo ṣe ní o lò ó lóòrèkóòrè, ara rẹ̀ ó yá. So wá rí o, n tí ń ṣe yìí, ó lè ṣe lọ́sẹ̀ kan, ó lè ṣe lọ́sẹ̀ 2, kódà pàápàá jùlọ ó sì lè jóṣù kan. Irú rẹ̀ wà dáadáa.
Ọ̀rẹ́ mi ti ya wèrè oṣù Oṣù kan lọ̀rẹ́ mi máa fi ya wèrè.
Èmi ò sọ bẹ́ẹ̀.
Èyí ti ní mental problem.
Mò ń bọ̀. Olódùmarè ó mọ̀ ṣe é.
Gbọ́ àdúrà wa, Jésù náà Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Jímọ̀ta méje fọlọ́wà. Hallelujah, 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 hallelujah. Ẹ jókòó. Àlàáfíà fún yín.
Àlàáfíà ni sà.
Àlàáfíà fún yín.
Ẹ wà lágbà. Ọ̀rẹ́ mi yìí ó ti kọjá nǹkan tá à ń rò. Látìgbà tí Fìyìnfolúwa ti bímọ, àsinmi.
Ẹ wò, mi ò tiẹ̀ sí mi bẹ́ẹ̀ ṣe ń wò mí, oríṣiríṣi àrà ló ń dá. Ìgbà mi báyìí, ó kò lè dédé pariwo látojú oorun, á kọ́ bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn kéékèèké, á tún sùn padà. Ẹ ti rí, kò ń ṣe pé ó mú sọ̀rọ̀ mi ò, kíní yẹn ló ń sọ́wọ́ o. Kò ń ṣe pé mò ń parọ́ mọ́ o, kíní yẹn ló ti fẹ́ dé báyìí o. Ó kò lè dédé wà láàrin òru kó máa sùn, á kò dédé dìde, á pariwo, á rẹ́rìn, á sùn padà. Ó tiẹ̀ ṣe kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ń gbé ọmọ ẹ̀, ó ń fọ́mọ ẹ̀ lọ́yàn ni o. Ó kò dédé sọ ọmọ yẹn sókè ni.
Orúkọ Jésù.
Ọlọ́run ní pé kí n wà ń bẹ̀. Èmi ni mo ń mú ọmọ yẹn gbà lọ́wọ́ ẹ̀. Ó fẹ́ ju ọmọ yẹn nù ni. Ah, wọ́n mo ṣe rò pé ẹjọ́ dádì.
Ṣẹ́rí, Olúwa ṣetán láti wò wọ́n sàn. Ọlọ́run ṣọfà ṣetán láti gbà wọ́n là. Sista Bímbọ́, níwọ̀n gbà tẹ́ ti sáde Olúwa jìnnà ta. Sista Bímbọ́,
Alàgbà.
Nínú ìran tí mo rí, àmú mi rí wípé ọ̀rẹ́ yìí, ìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n mọ̀ òun ló ń jẹ.
Ìyà ẹ̀ṣẹ̀ tí ó mọ̀ ló ń jẹ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Amúmiri níwájú Ọlọ́run ọ̀gá ògo olùjọ mímọ́, níwájú olùjọ mímọ́ tá a fi wọ̀n mí. Ègbé ni fún ẹni tí a fi rántí kò jẹ́, bẹ́ẹ̀ ni ègbé ni fún ẹni tí a fi rántí oúnjẹ iṣẹ́ náà. Amúmiri wípé ẹ̀ṣẹ̀ àwọn òbí ẹ̀ òun ló ń jẹ. Amúmiri wípé àwọn òbí ẹ̀ ti kọsẹ̀, wọ́n ti ṣẹ̀ sẹ́lẹ̀dá ẹnìkan, wọ́n ṣẹ̀ sí Ọlọ́run, bẹ́ẹ̀ ni wọ́n tún ṣẹ̀ sí ẹ̀mí mímọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ làwọn gbogbo àwọn ọmọ ogun wí. Amúmiri pé ẹni táwọn òbí ẹ̀ ṣẹ̀ sí, òun ló wá gégùn tí ọmọ náà wá ń jẹ yìí. Bí àbá wa múra, ó ṣeé ṣe kí ìyà ẹ̀ṣẹ̀ yẹn kó lọ látòrí ìran kìíní dé kejì dé kẹta dé kẹrin, kódà títí dé keje. Bẹ́ẹ̀ làwọn ọmọ ogun wí.
Dádì, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó jẹ́ mi tó jẹ́ iná ti tó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú wa. Má tún jẹ́ kéèyàn kankan tún jẹ́ kankan mọ́. Ọmọ yóò ní ìsinmi látijọ́ tó ti bímọ. Kò ní ìsinmi.
Kò ṣòro rárá, kò ṣòro.
Bẹ́ẹ̀ ni, kò ṣòro wọn.
Kò ṣòro rárá, kò ṣòro. Kò ṣòro fọlọ́run mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Ọ̀rọ̀ mi sólúwa kò ṣòro. Sista Bímbọ́, a máa kú fún ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ àti àdúrà. Ṣé ẹ gbàgbọ́?
Ah, mo gbàgbọ́. A dẹ̀ máa gbà á. Òun gángan máa gbà á.
Ṣé ẹ nígbàgbọ́? Olúwa ṣetán láti dáwọ́ lé yín. Àmọ́ ní láti gbàwẹ̀ àti àdúrà gidigidi. Jésù wí fún àwọn ọmọ rẹ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí wọn yóò di ṣíṣe nípa àwẹ̀ àti àdúrà.
Bẹ́ẹ̀ni.
Àti wípé bẹ́ẹ̀ bá nígbàgbọ́, bó tilẹ̀ òkú kéré bí kóró mustadi, ó ní ẹ̀yin yóò pàṣẹ kí òkè kó ṣí sí nídìí, òkè yóò sì ṣí nídìí. Olúwa lóhùn ṣetán àti wò wọ́n sàn.
Kò sí iṣẹ́ kankan náà tó ń bá mi ṣe. Ẹ wò, tẹ́ bá fẹ́ ní kó bẹ̀rẹ̀ lálẹ́ gan, máa bá kẹ́rù, máa bá gbọ́mọ, máa bá kẹ́rù ẹ̀ wá. Máa ṣègbélé. Àtijọ́ ìlọ́mọ ti wà lọ́dọ̀ nání. Ẹ̀rù tí ń bà mí, akàn mi ò balẹ̀ bẹ́ẹ̀ ṣe rí mi. Ẹ jẹ́ kó wá kó ti Jésù kí Jésù gbà wá. Ẹ jọ̀ọ́.
Ògo ni fún Kristi lókè ọ̀run. Ẹ fẹ́ ọkàn yín balẹ̀. Màá fún yín ní omi àdúrà kan. Tí ẹ bá ti délẹ̀ wọ́n sí gbogbo lẹ́yìn. Ẹ jẹ́ kí wọ́n mu níbẹ̀. Ẹ jẹ́ kí wọ́n máa mú lóòrèkóòrè lóòrèkóòrè. Àmọ́ ìgbélé yẹn ṣe kókó.
Ah.
Ọdẹ àṣẹ o, àṣẹ dùn, ọmọdé ni àgbà ní pọlọsẹ pé yóò ṣẹ bẹ́ẹ̀. Ẹ ṣé o, ẹni mi lọ́jọ́ ọ̀wọ́ ṣe tó jẹ́ ká jẹ́ ọ̀rọ̀ wá. Màá pé lórí ọ̀sẹ̀ tó jẹ́ ká jẹ́ ọ̀rọ̀ wá. Màbà ọ̀tún ọ̀sẹ̀ tó jẹ́ ká jẹ́ ọ̀rọ̀ wá. Bọ́lájọ́ kọ́ ọmọ kìkì tí mẹ́rin mọ̀ ṣe o, ọ̀sàjẹ́fà o, mo máa dúpẹ́ o.
Eégún àtìró wọlé, èèyàn àtìró bóde. Ta ni mọ̀ pé èèyàn àtìró níbẹ̀ náà kú tó wọlé tẹ́lẹ̀?
Ṣé ẹ rí tó bá ti jẹ́ tó wà ní gbogbo tó bá ti jẹ́ owó ní òmù kó dùn ẹ fi ilẹ̀ fẹ́mi olókùn pọ̀rọ̀.
Tíyà bá jẹ́ èèyàn fógún ọdún tó sì ṣàyàn fọ́gbọ̀n oṣù, tí ò bá pa ni ó yóò dẹ̀yìn lẹ́yìn ẹni.
Ta ló ní wọn kó wọn jalè? Tó o bá dá lóòmọ ní ọlọ bẹ́ẹ̀rì rẹ fógun.
Pẹ́pẹ́yẹ lèmi, èmi máa ń kọ́mọ wájú nítorí àṣà, àṣà ò sì ní gbé mi lọ́mọ lọ.
Ayé máa ń kíyàn bí ìbọn, wọ́n máa ń yíyàn bí ìbọn, Àmọ́ bí ọba sọ́ta mọ́ lọ́wọ́ ń tọ̀, wọn ò ní kì í débi wọn mì.
Ikọ̀ jáde kúrò nínú ilé ìfún àtìyá rẹ̀.
Tó bá di ìyá rẹ̀ ńkọ́?
Ní kíni? Ìyá tèmi ìsalágànà bíi tìyá rẹ̀.
Èèyàn dédé lówó lójijì, ìyá rẹ̀ dédé ya wèrè lójijì, kò wá yẹ kó yé yín.